Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan wa. A sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn fún sí support ten support Kabisanra Media, Kabisanra TV lórí gbogbo ẹ̀rọ ayélujára. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan wa. Ṣe rí lórí ẹ̀ ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, kí ló ṣe ta lọ́lọ́run tó wá ń kanra lórí wípé àwa àfà ni wọ́n sin òkú bàbá wa Àwùjalẹ̀? Àkọ́kọ́, kí ni tí ó kan ta lọ́lọ́run lórí òkú yẹn gangan?
Ẹ̀bọ́ dàrú tẹ́wọ́ òótọ́, ẹ̀yin awo yẹ ẹ̀ tí jẹ wọ̀, ẹ̀ tí mọ bóbi olóbi sùn, ẹ̀ tí mọ ṣe tí ò da. Tẹ́wọ́ òótọ́, ẹ̀yin awo ẹ̀ sáwó tòótọ́, ẹ̀ sáwó ẹ̀yin lẹ́kùn. Tán bá ṣèkú lọ bẹ́ẹ̀, tí wọ́n bá pè yín padà àbí kí wọ́n afẹnu gbolẹ̀ wájú yín, ẹ̀ já mọ́ kankan. Ọba tó bá ṣe gbòòrò tó yẹ kó ṣe ní pèbí, tó ṣe gbogbo tó yẹ kó ṣe, ní tó yẹ kó jẹ kó jẹ, ní tó yẹ kó tọ́lá kó tọ́lá, kò sí mùsùlùmí ò lè ṣirú ọba bẹ́ẹ̀ láìláì. Wọ́n gbúdọ̀ pa àwọn tó mọ tó mojú ẹ̀ kí wọ́n kọ́ ṣe tó yẹ káwọn ó ṣe kókun tó lè wọlẹ̀. Gbókùn bá wọlẹ̀ tí wọn ò sàwọn tó yẹ kí wọ́n ṣe, àkúfà ni ó jẹ ẹni tí ó kú ó pọ̀. Wọ́n ò ní láti tú òkú yẹn wú kí wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe. Mo rí gómìnà ìpínlẹ̀ Ògùn, mo rí Dangote, mọ́lá rẹ̀ náà wá ààrẹ. Mo wá sọ wípé gómìnà sọ wípé ọ̀nà ìlànà tó bá ti gbà, ẹ̀sìn tó bá ṣe tó fi gboyè, ìlànà náà ni wọ́n gbọ́dọ̀ gbà sí ọba. Ṣé ọ̀rọ̀ tí gómìnà wa sọ yìí tó wá, ṣé ọ̀rọ̀ ẹnu gómìnà wa ju ìdájọ́ tá a bá bọ̀ ní kóòtù lọ, wípé ẹ̀sìn tó bá ẹ wípé ọba tó wá ṣe tradition, ìlànà tradition náà wọ́n gbọ́dọ̀ fi ṣe sín, wípé ẹni tá a bá bọ̀ ní kóòtù ni pé ẹni tó bá ti jọba, wọ́n gbọ́dọ̀ sí nílànà tradition ni. Ṣùgbọ́n gómìnà òun sọ wípé gbàtà pẹ́sìn tí ọba ń ṣe, ìlànà náà gbọ́dọ̀ fi sí. Ọ̀rọ̀ ẹnu gómìnà ti jòfin lọ nílùú Ìjẹ̀bú báyìí, nílẹ̀ Yorùbá gan. Mo wá challenge ọ̀wọ́ àti gómìnà àti president, ẹni tó bá rí o jẹ́ who are you, àti gómìnà àti president, mo wá challenge yín. Sẹ́yìn ẹ̀ sọmọ Yorùbá, ṣé ó wọ̀ ẹ̀yin náà kì í ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ó parẹ́ ni? Ẹ̀yin president, gómìnà àti president, tẹ́ ẹ̀ kàn fi ń ṣe party lẹ́ fi ń lọ ẹ̀ẹ́kúrí kankan ṣe náà. Àti gómìnà àti president, kí lẹ rí ṣe sílẹ̀ yìí? Èwo olùtúbà lórí yín gbogbo yín, àti gómìnà àti president, gómìnà àti gómìnà, gómìnà tó bá rí o pẹrẹ àti president, sẹ́yìn ẹ̀ sọmọ Yorùbá tíṣẹ̀ṣe lẹ̀ bàbá yín tí ò fi jẹ yín lógún?
Tí kì í bá ń ṣe wípé iṣẹ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín lóníṣẹ̀ṣe ti já. A sọ wípé òkè nígbà tó tiẹ̀ sọ pé ẹ oníṣẹ̀ṣe ló lòkú, oníṣẹ̀ṣe ló lòkú, àti idiot kan ìyẹn pé rẹ̀ lákànbí, kódà inú mọ́sálásí ló tún ti ṣe fídíò yẹn.
Ẹ̀sìn ó kún nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ó ṣàṣeyọrí. Ẹ wá, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ kábíyèsí Ìjẹ̀bú, bàbá wa Adétọ̀nà Zikirulai, àbí tí n bá ṣe mistake, ẹ correct mi. Mo wá rí tá wuyewuye wá ń lọ lọ́tún lọ́sì, tí wọ́n wá ní mùsùlùmí ní ó sìnkú ọba, àwọn oníṣẹ̀ṣe láwọn náà fẹ́ sìnkú ọba, kó tó di pé gómìnà wa wá sọ wípé òkú tó bá ti jókòó mùsùlùmí, kí mùsùlùmí ó sin, òkú tó bá ti jókòó Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó sin, òkú tó bá ti jókòó oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe ó sin. Àwa mùsùlùmí, ẹ dákun torí tọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ wá o, ẹ má jẹ́ ká máa ráìdì àwọn ọmọ làkejì wa fa ntí èṣe tiwa, ẹ má jà máa jà sí o. Ẹ má ṣì mí gbọ́, ọlọ́gbọ́n ni mo ní mò ń bá wí o, mi ò.
Tá a náà bá wo fídíò tí bọ̀bọ̀ yìí ṣe, ẹ rí i pé inú mọ́sálásí ló ti ṣe. Now, ta lọ́lọ́run náà wá jáde, ta lọ́lọ́run wá ní ẹ àwọn oníṣẹ̀ṣe, kò yẹ kí ó yẹ kí wọ́n kíní kan. Inú mi kọ́kọ́ dùn wípé ó ti challenge àwọn oníṣẹ̀ṣe.
Tán bá ṣèkú lọ bẹ́ẹ̀, tí wọ́n bá pè yín padà àbí kí wọ́n afẹnu gbolẹ̀ wájú yín, ẹ̀ já mọ́ kankan. Mo sọ yẹn mo.
Inú mi dùn wípé o ti challenge àwọn oníṣẹ̀ṣe wípé ó yẹ kó wá fẹnu gbolẹ̀, àìtẹ́mi dẹ̀ mọ̀ pé kò lè ṣẹlẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún mẹ́nu bà wípé ẹ Tó bá jẹ́ pé wọ́n wọ̀ pèbí, wọ́n ń jẹ lórí, wọ́n jẹ, wọ́n mu. Time tí bàbá tí wọ́n ti joyè yẹn àkọ́kọ́, ìwọ ọ̀hìn tí ì lè bí ẹ ń gbà náà ní time tí bàbá joyè tí wọ́n jẹ ọba, ó túmọ̀ sí pé time yẹn, time tí ìṣẹ̀ṣe sì rinlẹ̀ gan-an ni, ìṣẹ̀ṣe sì rinlẹ̀ gan-an ni. So wọ́n pé gbogbo tó yẹ kó ṣe ní pèbí ni wọ́n ṣe. There is difference between ẹ̀sìn àti ìṣẹ̀ṣe. Ok, ẹ̀sìn wo ni oníṣẹ̀ṣe ń ṣe? Mo fẹ́ ẹ̀yin oníṣẹ̀ṣe, mo tẹ̀ fẹ́, ẹ̀sìn wo lẹ̀ ń ṣe? Islam ó dá dúró, Kìrìsìtẹ́nì ó dá dúró, oníṣẹ̀ṣe à á pè ní traditional religion, which mean which particular religion tí ẹ̀yin oníṣẹ̀ṣe ń ṣe? Because kò tiẹ̀ gbogbo ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ń yé èmi. Ó tún wá sọ̀rọ̀ lórí wípé gómìnà Ogun State.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, mo rí Dangote mọ́lá rẹ̀ náà wá ààrẹ. Mo wá sọ wípé gómìnà sọ wípé ọ̀nà ìlànà tó bá ti gbà, ẹ̀sìn tó bá ṣe tó fi gboyè, ìlànà náà ni wọ́n gbọ́dọ̀ gbà sí ọba. Ṣé ọ̀rọ̀ tí gómìnà wa sọ yìí tó wá, ṣé ọ̀rọ̀ ẹnu gómìnà wa ju ìdájọ́ tá a bá bọ̀ ní kóòtù lọ, wípé ẹ̀sìn tó bá ẹ wípé ọba tó wá ṣe tradition, ìlànà tradition náà wọ́n gbọ́dọ̀ fi ṣe sín, wípé ẹ ẹ tá a bá bọ̀ ní kóòtù ni pé ẹni tó bá ti jọba, wọ́n gbọ́dọ̀ sí nílànà tradition ni. Ṣùgbọ́n gómìnà òun sọ wípé gbàtà pẹ́sìn tí ọba ń ṣe, ìlànà náà gbọ́dọ̀ fi sí. Ọ̀rọ̀ ẹnu gómìnà ti jòfin lọ nílùú Ìjẹ̀bú báyìí, nílẹ̀ Yorùbá gan. Mo wá challenge ọ̀wọ́ àti gómìnà àti president, ẹni tó bá rí o jẹ́ who are you, àti gómìnà àti president, mo wá challenge yín sẹ́yìn ẹ̀ sọmọ Yorùbá.
Ṣé ẹ mọ problem tí ẹ̀yin oníṣẹ̀ṣe yẹn ní ni wípé àkọ́kọ́, àwọn àfọ́ yìí ń wá sọ́dọ̀ yín mọ́. Tẹ́lẹ̀ táwọn àfáà máa ń wá sọ́dọ̀ yín, gbogbo wa ti ojú ti là àti gbò pé ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe tiyín lọ́tọ̀, Kìrìsìtẹ́nì ṣe tiwọn lọ́tọ̀, kí mùsùlùmí ṣe tiwọn lọ́tọ̀. Ìyẹn ò ní pé àlejò ṣe ohun tó ń jọmọ́ ọ̀rọ̀ ọmọ ìyá. Ìwé mi nísìn, nínú ilé tiwa, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀. Ìyẹn ìjọmọ̀ ìyá yẹn àjọ ń ṣe, àmọ́ ẹ̀sìn oníkálukú la gbọ́dọ̀ fílẹ̀ fún lọ́tọ̀ọ̀tọ̀. So Prince Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jẹ́ gómìnà Ogun State, Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n ń ṣe mùsùlùmí. Kábà sọ pé torí wọ́n jẹ́ mùsùlùmí o ni wọ́n ṣe gbà wípé kí àwọn mùsùlùmí ní kí wọ́n sin bàbá wa Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ó lé ẹ lọ sí court ẹ, wọ́n ti yanjú ẹ̀ ńgbà yẹn. Irọ́ ló ń pa nàún. Ṣé o bá wa wà lógùn State ni? Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ sí House of Assembly lógùn State, wọ́n ti pass it into law wípé gbogbo ọba kọ́ba tí ó bá ti jẹ́ o, tí tó bá ti kú o, ẹ̀sìn tó bá ń sìn òun ni kí wọ́n sìn. Ṣé wọ́n ṣe investigation débẹ̀ náà tó wá ń bú gómìnà ìlú tiwa? Tí Prince Dàpọ̀ Abíọ́dún nìsín, tí wọ́n bá wá take care into law, sórí pé ó padà ṣẹ̀wọ̀n. La ṣe máa ń sọ fún gbogbo yín tẹkọ̀ máa dùn ó pé kẹ́kọ̀ọ́ lanu mọ́rọ̀, ẹ rò ó pé ẹ kò lè máa sọ ọ̀rọ̀ unnecessarily. Bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, Christian ni wọ́n. So kábà sọ pé bóyá tó rán jẹ́ mùsùlùmí, ẹ dẹ̀ máa tako mùsùlùmí, ẹ máa tako Islam. Kó dẹ̀ sí ohun tó fà á ni wípé rate tí Islam fi ń gòkè ní ìsìn ó ti yàtọ̀ sí tàtijọ́. Kò sì sí ohun tó bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àwọn bàbá wo ò fìwé kún ọ̀rọ̀ ẹ̀sìn. Ìdí only thing tí àwọn bàbá wa ní ní ojú pé kọ́ lọ lé kéwú, káwọn ọmọ ka kéwú, káwọn ọmọ dà fà. Àmọ́ nísìnyí àwọn bàbá wa ti lajú, wọ́n ti rí i pé ká fi western education kún. Western education tí Islam fi kún, òun ló ń promote Islam. Mo rántí vividly nígbà tí mo fẹ́ tí a wọ Federal College of Education. As at that time, Islamic study, Arabic and Islamic study then, a lé ní bóyá bíi, let me say, 200.
Àwọn èèyàn, mo wá rí one of our lecturer tó jẹ́ pé wọ́n máa ń kọ́ wa ní general class. Lecturer yẹn wá ní Islamic study, political science, Islamic study, Arabic and Islamic study SOS, Islamic study English. Apọ̀ bẹ́ẹ̀, wọ́n wá ní ká dìde. Nígbà tó ń rí rate tá a fi dìde as at that time, mo rántí pé lecturer yẹn ní, "Ah, ẹ̀yin mùsùlùmí náà ti wá ń kàwé gan sí yìí o." That's the point, pé ẹ̀yin mùsùlùmí náà ti wá ń kàwé gan sí yìí o. Ìwé tá a fi kọ́rọ̀ wa ló ń jẹ́ ká máa wà nípò tẹ́ rò pé àní sí. Ohun tó ń dẹ̀ ń dà yín láàmú gangan nìyẹn tẹ́ fi ń wò pé Islam yẹn ẹ̀sìn òṣì, Islam yẹn ẹ̀sìn kínní kan. Ó dà kò tí ẹ̀ ọ̀rọ̀ tẹ́ máa ń sọ ńgbà míì tẹ́yìn oníṣẹ̀ṣe yẹn máa ń sọ àti gbogbo àwọn ẹlẹ́sìn mi, ó máa ń pa mí lẹ́rìn. Ẹlòmíì á ní ẹ Islam yẹn ṣìgìdì ni wọ́n ń pè láàlà kínní kan. Má bínú o, má bínú o, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹni o. Ìwọ tó jó níṣẹ̀ṣe, ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Tó bá sọ pé ẹ̀ ń bọ Ògún, ṣé àwa tá àti ẹ̀rọ lọ́hún tá à ń sìn, àrà náà bí wa, àárọ̀ lọ́hún, àrí fọ́tò rí. Ìwọ tó wá péré ní oníṣẹ̀ṣe tó lọ fọwọ́ ara ẹ ra irin, àbí o lọ tọrọ irin lọ́dọ̀ wọn wẹ́dà, àbí lọ́dọ̀ wọn mechanic, o wá kó jọ síbì kan, ò ń ta epo lé lórí. Ṣé ohun tí wọ́n ń pè níṣẹ̀ṣe nu? Ó wá ń pè yẹn lọ́lọ́run tiẹ̀, àbó wá lọ mú òkúta kan yangí, ó lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ń pè yẹn ní èṣù, ó ń tepo lé lórí. Is that what they call ìṣẹ̀ṣe? Ẹ̀ẹ́dẹ̀ máa bú Islam, ẹ Islam ẹ̀sìn aláwọ̀ òòṣà náà ń sìn, kíní kan náà ń sìn. Mọ́sálásí wo ló máa dé tó máa bá òkúta kan àbí o máa bá fọ́tò kan pé ẹni tá à ń forí balẹ̀ fún yìí? Kò sí. Ẹ̀sìn wo ni ò wá ní ohun tí wọ́n sọ pé eléyìí là ń focus? Bẹ́ẹ̀ bá focus lórí Ọbàtálá, ẹ focus lórí Ọya, ẹ focus lórí Ṣàngó, ẹ focus lórí Èṣù, ẹ focus lórí àwọn nǹkan yẹn. Meanwhile, gbogbo àwọn nǹkan tẹ́ ń focus lé lórí yìí, gbogbo yín lẹ mọ̀ pinlẹ̀. Kí ni ìpínlẹ̀ Allah wa wá sọ fún wa? Kò sí. Ìyìn tí ò bá sì nípìnlẹ̀ là ń ṣàdúrà fún, torí tí ò bá nípìnlẹ̀ kò lè tí ò torí pé ohun tí ò bá nípìnlẹ̀ kò ní ní òpin. Islam ò nípìnlẹ̀, o ò lè expect kó ní òpin. Kò wá sí. Ẹ wá wò bẹ́ẹ̀ ṣe ń ní ẹ fẹ́ dájú ẹ̀ bolẹ̀ tó tẹ́ ṣe ń bú wa tó, ẹ rí pé Islam ń pọ̀ sí ni. Ìwọ fúnra rẹ, ta lọ́lọ́run tó ń sọ̀rọ̀ Islam yìí? Kí lorúkọ tó sọ ẹ́? Ṣé o wá ti change orúkọ yẹn látìgbà yẹn? So orúkọ mùsùlùmí ló ń jẹ́ Abdulaziz, àbí orúkọ tó ń jẹ́ nìyẹn? Ọba tó gbọ̀ngbọ́, wo orúkọ tó ń jẹ́ o tó change ẹ̀ náà. So má kò sí ìtó pọ̀ ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ wípé ọba wọ́n sin ọba kan, ọba kan sin èèyàn kan, èèyàn kan sin èèyàn kan. You don't need to talk about that anymore. Just leave that one aside. Ẹni tó bá ń èèyàn ló lè ní kó bá ń sin òkú òun. Gbogbo ìhàlẹ̀ pé wọ́n sin èèyàn kan, pé èèyàn kan sin, wọ́n ṣe kinní kan, àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ayé ti lajú. Mo rántí bàbá kan tí a jọ ń sọ̀rọ̀ tán ní à pé àwọn ní àwọn iṣẹ́ kan táwọn fẹ́ lò, àmọ́ àwọn èròjà ẹ̀ kò jẹ́ ní ò jẹ́ káwọn ó rí lò mọ́. Ǹjẹ́ kí lè èròjà? Wọ́n ní ẹ tòkú tó bá kú, ètò àwọn aláwo nǹkan kan tó máa ń gbé sínú ilé yẹn, wọ́n máa kọ́kọ́ gbé sílé, á jẹ́ kó sẹ́mi omi ẹ̀ yẹn, àwọn náà wọ́n máa ń lò fi ṣe àwọn nǹkan kan. Ẹ ti rí ohun tó ń pè láwo tí wọ́n ń ṣe nìyẹn o. Èyí tí wọ́n ń pè láwo tí wọ́n ń ṣe nìyẹn o. Wọ́n ní omi yẹn náà wọ́n máa kọ́kọ́ gbé náà wọ́n fi ń ṣe àwọn nǹkan míì tó ń ṣe. Wọ́n ní míì wà tó jẹ́ wọ́n máa ti òrùka bọnú ìwòdì òkú yẹn, tó bá ti ṣe tán, tó bá ti tó bí ijọ́ 3, wọ́n máa wá lọ yọ òrùka yẹn padà, náà máa lò fún ṣe nǹkan tí àwọn fẹ́ ṣe. Ẹ ti rí ohun tí wọ́n ń pè ní awo tí wọ́n ń ṣe. Ó pọ̀ lọ́bẹ̀ o, but kò sí tó kàn àwa pẹ̀lú yẹn, ẹ̀sìn tí yín nù. Àmọ́ tí a bá kan àbí ẹ̀rìn kan, ó lè máa bá yín ṣe ẹ̀yin lẹ́jọ́ mọ́, kò sọ fún wa pé òun bá yín ṣe náà, kò jẹ́ káwa mọ̀ pé òun bá yín ṣe. So Ewúrẹ́, mo rí Kìrìsìtẹ́nì tó ń kírun, mo rí babaláwo tó mùsùlùmí tó ń kírun, tó tún ṣe irun, tó ń wá sílé awo, tó ń wá sílé awo. Ó lè jọ máa ẹ lè jọ máa ṣe kò kàn wá, torí àmọ̀gbà tẹ́ ẹjọ́ ń ṣe àmọ̀gbà. So mùsùlùmí la bá a sì rí tó ń kírun, ẹ̀tọ́ wa ni ká sì ṣe ẹ̀tọ́ mùsùlùmí fún. So ẹ ò ní ìdí àti wá bọ́ sórí social media kẹ́ ẹ máa wá pariwo. So lórí ọ̀rọ̀ bàbá wa Awùjalẹ̀ tó mẹ́nubà, ìyẹn ìwọ ta lọ́lọ́run o, àti idiot tí ó sọ̀rọ̀ yìí, kò sí tó kan àwọn àwa mùsùlùmí àlẹ́bí ń bẹ̀ rárá. Bàbá wa yìí jẹ́ pàtàkì nínú rọ́bìtọ̀ l'Ógùn State. Rọ́bìtọ̀ ni wọ́n wá fẹnu àtẹ́lù. Iṣẹ́ tẹ̀rí ẹ̀yin tẹ́ máa ń pera ẹni bí tẹ́ mọ tí mo fẹ́ pè wọ̀ yìí ni wọ́n fẹnu àtẹ́lù àwọn bàbá wa nínú Islam. Àmọ́ ẹ̀ tí ì rí nǹkan kan torí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti gbogbo ẹ̀yin onílọ̀ tẹ́ ń lọ dọ́gba àlùmọ̀kọ́rọ́ yìí, Islam yẹn, àwọn ẹlẹ́sìn jàgídíjà, gbogbo ẹlẹ́bí ń ba gbogbo ẹ̀jẹ̀ tó ti bẹ́ẹ̀ náà, Islam ń gòkè ni. Ẹni tó bá ń ṣe jàgídíjàgan ni ẹ pè, ẹ má wàá lọ ẹsẹ̀ mọ́ Islam. Islam ẹ̀sìn àlàáfíà ni. Rate tá a fi ń gòkè ló ń bí yín nínú, torí tí eléyìí ò bá ṣe bínú, gọ́vnà Ogun State, Gọ́vnà Prince Dàpọ̀ Abíọ́dún, Kírísítẹ́nì ni wọ́n. Wọ́n dẹ̀ fọwọ́ sí pé kí wọ́n lọ, kí àwa mùsùlùmí lọ sin bàbá wa kábíyèsí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Kí ló fi wá kàn wá? Àmọ́ inú mi dùn, ó ti challenge ẹ̀yin oníṣẹ̀ṣe wípé káwá fẹnu gbolẹ̀. Tèmi sì mọ̀ wípé kò lè ẹ́fà ṣẹlẹ̀ mọ́ láyé fábàdà, torí Islam ti là wá lójú. Islam ti kúrò ní ẹ̀sìn pé ká máa wá sọ pé ẹ kíni, ó ti kúrò ńbẹ̀ o. Ìwọ àwọn tó bá sì gọ̀ lọ́dọ̀ yín náà sì gọ̀. Ẹ mo rí baba, mo rí àáfà sórí àwọn fátẹ máa ń sọ kíní kan, study lásán ni. It's like be astrologist, kéèyàn study nǹkan. So you are study something does that mean pé òun ẹ̀sìn yẹn ni? Kọ́wọn alástrology wa, ṣáwọn alástrologist ò ní ẹ̀sìn náà ń ṣe ni? So kí lẹ̀sìn ìṣẹ̀ṣe gangan? Ìyẹn lèmi question tèmi nu, kí lẹ̀sìn ìṣẹ̀ṣe? So ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run? Ọ̀rọ̀ ọba wa nílẹ̀ Ìjẹ̀bú kò kàn yín, ẹ̀yin oníṣẹ̀ṣe. So ẹgbà kámú. Bọ́bá bọ́bá mi ìjẹ́ lọ́la, kódà kó jẹ́ Kìrìsìtẹ́nì náà fi jẹ lọ́la, Kìrìsìtẹ́nì náà ló máa sìn. Tọ́ba fi mùsùlùmí mi ìjẹ́ lọ́la, mùsùlùmí ló máa sìn. Ìyẹn ti wà nínú law l'Ógùn State, kò dẹ̀ lè ṣe é yí mọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kọ́ ọmọ ọ̀jọ́ yín pọ̀. Ó dà èyí ńgbà tẹ́ ti ń sọ pé Ifá wo ló dẹ̀ mú ọba mọ́? Ṣé Ifá ló dẹ̀ mọ́ ọba ni àbáwọn gómìnà? Ọ̀gbẹ́ni, apply wisdom. So ìṣẹ̀ṣe kọ́ ló dẹ̀ mú ọba wa. Ìṣẹ̀ṣe wà o. Ká sọ Yorùbá, ká wọṣọ, irú aṣọ tí mo wọ̀ yìí ìṣẹ̀ṣe ni. Ká wọ aṣọ Kampala àdìrẹ, ìṣẹ̀ṣe ni. So àwọn yẹn wà, kò kú. Àmọ́ nílùú Nàìjíríà tá à ń lò lọ yìí, gọ́vnà ni wọ́n dẹ̀ mú àwọn ọba fún wa, kì í ṣọ̀rọ̀ ṣẹ̀ṣe mọ́. So àlàyé ta lọ́lọ́run, ẹgbà kámú. Bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí lórí yẹn, ẹgbà kámú. Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gòkè ní, kò sì lè wálẹ̀. Gbogbo kẹwàá àtẹnilọ́ ń gbé Kùránì wa tó fẹ́ máa yí sódì, àti ẹni tẹ́ ẹ̀ ń sọ pé òòṣà kìíní kan là ń sìn kìíní kan, ẹ fi wálẹ̀. Ẹ jẹ́ ká máa jọ́sìn fún tá à ń jọ́sìn fún. Àtijọ́ tẹ̀yìn ti ń jọ́sìn fún oyin, jọ́sìn fún kìíní, kílẹ̀ fi dà? So ẹ jẹ́ ká gbà kámú. Islam ti dé, ìtọ̀nà Islam ti dé, ìtọ̀nà Islam ti dé, àwa mùsùlùmí ti gbọ́. So èèyàn kò lè tàn wá mọ́. Kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé gbàdúrà wa. Bàbá wa ìmáàmù gbogbo olóògbé mọ̀ṣọ́ ṣéwù àfa àtẹ̀mínú, àti bàbá wa Sheikh Muhibudin Ajani Ọmọláyàndé, bàbá wa Sheikh Sugar, wàkílù mùsùlùmí Edo and Delta, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, wàláì mo gbé kùdùsì fún yín. Bàbá wa wàkílù mùsùlùmí Edo and Delta, Ọlọ́run níjó bàjẹ́ fún yín, Ọlọ́run sì níjó dàrú fún yín. Mo sì kí bàbá wa Habibullah Adam Ali Lórí Mudirul Markaz, ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá kí bàbá wa Chief Imam gbogbo Ìjẹ̀bú lápapọ̀, Ọlọ́run níjó bàjẹ́. Mo sì kí gbogbo wa, àwa tá a jẹ́ mùsùlùmí tá a dúró Tòdodo tá à ń ṣe mùsùlùmí ò jẹ́ lé orò jẹ́ lé egungun. Ọlọ́run ní tó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ọlọ́lá hawla wàlà quwwata illa billah aliyel azim. Ta lọ́lọ́run kí lẹ̀sìn ìṣẹ̀ṣe. Salamu alaikum.